Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù aláìkún. Èmi náà ni mo ṣe àlàáfíà fónílé. Èmi náà ni mo ṣe àbọrú, àbọyè, àbọyè bọ ṣíṣẹ. Mo kí gbogbo olówó ọlọ́lá. Mo kí gbogbo ọlọ́rọ̀ ìlú. Mo kí gbogbo ọmọ kọlẹ̀ kóòtù òjìrè. Mo kí gbogbo àwọn ajìjàǹgbara. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ìran wọn tí í ṣe orílẹ̀-èdè Yorùbá Nation. Mo kí wa ní towó tọmọ tiyì tẹ̀yẹ o. Mo kí wa ní ìkí ọlọ́ba. Mo ní ṣe dáadáa ni mo bá yín, báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ máa wò pé wo ló tún gbé Lady K wá lẹ́nìí. Nǹkan kékeré kan ló gbé mi wá. Ọ̀rọ̀ lórí àlàyé àti àlàáfíà àti ìkéde lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa, òun ló gbé mi wá. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Kì í ṣe èní, kì í ṣàná tí a ti ń pariwo wípé ká jí, ká má sùn. Ìjẹ́ gbogbo wa ti jí báyìí? Nítorí ibi tí a padà bára wa lọ́jọ́ tòní. Ṣé ojú gbogbo wa ti là? Báwo ló ṣe rí lójú gbogbo wa níbi tá a bára wa ní ọjọ́ ti tòní yìí? Báwo ni gbogbo wa ṣe rí sí? Ìjó dùn mọ́ wa nínú bí? Ìjó bà wá nínú jẹ́? Ìjó tó ká tiẹ̀ gba ìjó, ká gba ìlù, ká máa jó kiri ìlú. Ọjọ́ náà rèé bí àná yìí tí a sọ fún gbogbo wa pé ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká ṣe kí ni, ká lo ìfẹ́. Ìjẹ́ ẹ ti gbọ́ báyìí sìn wípé àpò ìrẹsì ó ti di 52,000 ní ìlú Nàìjíríà? Ọ̀sọ̀ọ̀sẹ̀ ní gbogbo nǹkan ń léwó sí. Ọmọ Yorùbá, jẹ́ wo la fẹ́ ṣe lè dà? Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa máa wò ní tó máa máa lọ bẹ́ẹ̀? Èyí tó yẹ ká mú gbọ́ àmúgbọ́, ìjà ìsìn, ìjà ìran là ń jà kiri. Èyí tó yẹ ká ṣe àṣe. Ọmọ Yorùbá àti finá sórí òrùlé sùn. Wọ́n ní pánsá tí ò bá fura, pánsá máa jẹ́ kí ni? Ó máa já. Àjà tí ò bá fura, àjà jìn. Onílé tí ò bá fura, olè ní kóru wọn lọ. Ṣé olè ò ti máa kó wa lọ nílẹ̀ káàárọ̀ òjíire? Pàápàá jùlọ gbogbo àwa tó jẹ́ wípé àwọn ọ̀jọ̀rọ̀ ẹ̀sìn, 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 ẹ̀sìn àtijọ́ ta sì ti ń gbàdúrà náà. Ṣé ẹ mọye ìgbà tí wọ́n ti sọ pé "God bless Nigeria, God bless Nigeria", táwọn tó wà nílùú Nàìjíríà dẹ̀ sunkún lójoojú? God bless Nigeria, God bless Nigeria, Olúwa bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn tó wà nílùú Nàìjíríà ni wọ́n ń sunkún. Ìjọ Olúwa gbọ́ àdúrà yín bí? Ìjọ Olúwa bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà bí? Ẹ̀yin tẹ́ gba wèrè mẹ́sìn, how market lọ́dọ̀ títí yín náà? Ẹ̀yin tẹ́ fẹ́ kú nítorí Quran, ẹ̀yin tẹ́ fẹ́ kú nítorí Bíbélì, ẹ̀yin tí ẹ fẹ́ kú nítorí ọpọ́n Ifá, báwo ló ṣe rí lọ́dọ̀ tí yín náà? Ó dá mi lójú pé gbogbo ìgbà lẹ́yìn náà máa máa ṣàdúrà o, lẹ́ẹ̀ máa gbé Bíbélì, lẹ́ẹ̀ máa fi ṣàdúrà, Olúwa bùkún fún orílẹ̀-èdè mi. Bákan náà sì ló dá mi lójú pé gbogbo ìgbà lẹ́ẹ̀ máa gbàdúrà pẹ̀lú Kùránì, Olúwa bùkún fún orílẹ̀-èdè mi. Ìjọ Olúwa ti bùkún fún orílẹ̀-èdè yìí báyìí? Ìjọ orílẹ̀-èdè yìí ti mú yes, yes, yes? Ẹ̀yin oníjà ẹ̀sìn, bákan náà sì lẹ́yìn Kírísítẹ́nì náà, ẹ̀yin náà máa gbé Bíbélì, Olúwa ṣẹ́gun fún wa, Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì wá. Ìjẹ́ ogun yẹn ìjọ ṣẹ́? Nítorí pé kí ni? Àìmọ̀kànmọ̀kàn ó ti ṣe kí ni? Ó ti affect wa. Àìsí nínú ìfẹ́, àìlo ìfẹ́ ó affect wa. Ẹlòmíì tí ó wò sùsù, ó sọ Bíbélì di Ọlọ́run. Ẹlòmíì wò sùsù, ó sọ pọ́n Ifá di Ọlọ́run. Ẹlòmíì wò sùsù, ó sọ Kùránì di Ọlọ́run. Ẹ wo ibi tí a wá bára wa. Ní bí ijọ́ mélòó sẹ́yìn, bàbá kan jáde, wọ́n sun ọpọ́n Ifá, wọ́n sun Bíbélì, wọ́n sun Kùránì. Ẹ jẹ́ ká fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí wò ó ni mo ṣe máa tún ṣó fún yín kí ẹ wo bí bàbá yẹn ṣe ṣe kí ni, bí wọ́n ṣe sun ọpọ́n Ifá tí wọ́n dẹ̀ tún sun Quran. Ẹ gbọ́ mi, kí ẹ tún wò bí wọ́n ṣe sun ọpọ́n Ifá tí wọ́n dẹ̀ tún sun Quran. Lẹ́yìn tí ẹ bá wo fídíò yìí tán, màá wá play fídíò mi fún yín. Ìyẹn ni màá wá fi sọ̀rọ̀. Ẹ wàá gbọ́ ìdí tí ẹni tó sun ọpọ́n Ifá àti Quran àti Bíbélì tí wọ́n ṣe sun. Ẹ gbọ́ ìdí pàtàkì, nítorí ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn, ẹ̀yin tẹ́ ti fi ọ̀nà sílẹ̀, tẹ́ ti ń tọnú igbó, ẹ̀yin tó jẹ́ pé ṣe ni wọ́n fún yín ní igbó dídí ṣán nítorí titi yín. Òun lèmi Lady K ṣe wà ń bíbà yìí o, láti wá ṣe kí ni, láti wá máa là yín lọ́yẹ̀, láti wá máa tàn mọ́lẹ̀ sí ohun tí ò bá yé yín fún yín kó lè máa yé yín. Màá kọ́kọ́ play fídíò yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti rí, ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ojú tó ń wò mí, ẹ má kánjú.
Ó ní ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀ tí mo ṣe tún fẹ́ tún fídíò náà ṣò. Ó ní ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀, nítorí pé kí ni ẹni tó sun Bible, Quran, Bíbélì, ẹni má tuntun ti jáde, wọ́n má tuntun ti ṣe fídíò míì, wọ́n má ti sọ ìdí pàtàkì tí àwọn fi sun Bible àti Quran àti ọpọ́n Ifá. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọn ò tí ì wo bí wọ́n ṣe sun Bíbélì, Quran, ọpọ́n Ifá ni mo ṣe máa play fídíò. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi tún wò.
Bí ọmọ jó ni ọmọ mi. Ọ̀pá afárá nìyẹn o. Níta fẹ́ mú jáde bẹ̀ ni pé wọ́n sọ pé Quran yìí, ilẹ̀ kọ́ lọ́lọ́run wà, báyìí ilẹ̀ kọ́ lọ́lọ́run wà, ọpọ́n ọjọ́ Ifá ọ̀pẹ̀lẹ̀ ní ibẹ̀ lọ́lọ́run wà nínú àká ẹ̀ ọlọ́pàá yìí ni wọ́n bá sọ̀rọ̀ lọ́lọ́run wà, Ọlọ́run pamọ́, Ọlọ́run tóbi lọ́lọ́run tí ìburú jù. Kí la bá sọ̀rọ̀ ìlú omi tó lẹ́yìn omi ní agbára tá a bá kọ́ mọ́jọ́ náà wọ́n ìṣòro lára pa ẹ̀ ọlọ́pàá yìí ni wọ́n bá sọ̀rọ̀ ìlú omi láti bù táàbù táàbù sí abọ́nà tí ìburú jù. Ẹwọ láyé yìí ẹwọ lẹ̀ ẹwọ ọ̀gbọ́n kan láìpẹ́ ìwọ́yà ń pè ní násì àti bàbá fẹ́ kọ́ mọ́jọ́ náà wọ́n ìṣòro lára pa tó sì kọ́ láti táàbù táàbù sí àdúgbò ẹ̀ káàkiri láti wòlíì ayé, ẹwọ babaláwo ayé, pásítọ̀ ayé. Ọ̀gbọ́n kan láìpẹ́ ìwọ́yà ń pè ní násì àti omi lásán, omi ordinary omi lásán lọ́jọ́ wòsàn tó sì tọrọ omi lásán láì gba náírà kan lọ́wọ́, omi náà kù sí lórí lọ́wọ́sàn kẹwàá ní ọ̀sán lọ́hùn látàrí omi. Àwọn àfáà kan ní ẹni jọba tàbí lọ sí Ìlọrin, àwọn àfẹ́ lọ ní àwọn olóṣùn tó fẹ́ lọ bọ Ọ̀ṣun, afẹ́ lọ omi lágbára. Nígbà wọn ò dé tí omi ọ̀pẹ̀lẹ̀ ní jóná yóò, nígbà wọn ò dé tí omi, òjò bá bẹ̀rẹ̀ sí rọ̀.
Ẹ bá mi máa ṣí, ẹ bá mi máa tẹ love, ẹ bá mi máa tẹ like.
Tó yẹ kójú ọ̀rọ̀ ìjọ náà ọjọ́ wọn fẹ́ lọ jìjà tó yẹ kójú ọ̀dà wọn ni ṣùgbọ́n lọ́run jẹ́wọ́ bá wọn ẹ bá nìkan sẹ́yìn lè dá omi ìwọ́n náà lè dá omi ló jóná ráúráú.
Ó níbi tá a lọ tí ẹ̀ kí ni ohun tá a fẹ́ fà jáde níbẹ̀?
Lójú náà mo ń fi díẹ̀ lé múlẹ̀ ní pé ẹ lè sọ̀rọ̀ nípa omi ní ẹ̀sìn bàbá bomi náà bàbá bùsùn ní ìṣòro. Ẹ wá sọ ẹ̀dọ́ ọ̀hún láyé, ẹ sọ káàkiri àgbáyé ibi tó mi ò sí. Mo fi Elédùmarè mo kí àwọn bá wa Fẹ́mi Fálànà púpọ̀, ayé ọ̀yẹ́ wọn, ọ̀rọ̀ ọ̀yẹ́ wọn o, àti ọmọ Yẹlé Sowore, mo kí wọn púpọ̀. Tí irú àwọn Yorùbá jáde adarí ní Nàìjíríà kò bá dà púpọ̀ nínú káwọn olóòótọ́ tó fẹ́ Nàìjíríà báwọn láwọn tó yẹ ayé aláwọn ọmọ tàbí rí àwọn ọmọ yára àtọ̀. Ṣùgbọ́n kí láwọn yára pé gbogbo ọ̀dọ́ sọ̀ká kọ níbì kan náà àwọn mú kí ní ìwà fún wa lẹ́sìn yìí akẹ́ǹtara wa jẹ ní. Ṣùgbọ́n nígbà tó tọ́ bá padà wá yá látòrí àwọn ọmọ ọmọ wa, nígbà wá yá igi àtọ̀pẹ̀ ní kálukú ọdún tó wọ́n kálukú ní ọmọ bọ̀ tí ọmọ bọ̀. Ẹ wo níjà lónìí, òòṣà náà bọ̀, á nígbàgbọ́ látara òòṣà, á nígbàgbọ́ ní Ọlọ́run látara òòṣà. Sáàgbà yìí ọgbà jù wá lọ ní sáà bẹ́tà ní ìjà yìí. Ọlọ́pọ̀lọpọ̀ ayé ni mo bá sọ̀rọ̀ ìbò mú sọ. Ó di ilé káwọn pé ẹnìkan ní kalẹ̀ sí káwà kúránì náà fi dájú náà bí nìkan ní mẹ́ẹ̀ta la sọ́nà yìí. Owó ìlú fìrà mo lọ ra gbogbo àti ìsinsìnyí náà mo lọ ra gbogbo tí mo sọ́nà yìí. Ebi ló jóná yìí, yìí tó jóná lọ́wọ́ gbé kẹ́ni bẹ́ẹ̀ wọn mi. Ilé sì jóná lọ́wọ́ yìí. So kò sí ìdájọ́ táwọn máa bá da láàmú fún. Ó lè gba ìkọ́ lọ́wọ́ gbà fún wa ni. So ẹ̀sìn yóò fàjà ara àtọ̀ Ọlọ́run kọ́ kálukú lọ́mọ tó ń sin òun. Àbí èyí mọ̀ sọ ìjọba ń sàbẹ̀ ẹ bá ti kọ́ mọ̀ kọ́ ọ̀tẹ́ lówó násì tí wọ́n sọ yìí. Ó kò bá sọ náwó náwó sí gbogbo ẹ̀ lọ́tún lósì lórí àwọn ọjọ́ ìgbà tó sì kí gbogbo lásán náà gbé lọ́kàn bomi sí láì ní ọlọ́dẹ fún lálàáfíà ẹ á máa ní kẹ́yìn. So mi ò kọ́ lọ́ọ̀ lómi o, mi ò kọ́ lọ́ọ̀ lómi. Wọ́n sọ pé tí ẹ bá wọn sọ ọ̀gá nípa Ọlọ́run nípa omi gan, tí ẹ bá Ọlọ́run máa ń sin omi gan lásán gan, kò tí ì burú jù, kò tí ì burú jù. Tó di èyí, mo kí àwọn ọlọ́gbọ́n púpọ̀, ọlọ́gbọ́n ayé táyé sì mọ̀ yọ, pàápàá jùlọ mo tó pẹ́lẹ́ ìgbésẹ̀ àwọn afẹ́mi Fálànà àti ọmọ ilé sòwò rẹ̀, mo kí wọn púpọ̀ gan. Àánú Ọlọ́run ní fi wọ́n lẹ̀ pẹ̀lú ògo tọlọ́run. Bó ṣe nínú èmi ọmọ sọ jù báyìí lọ, ẹni tó bá tún máa gbọ́ èyí tí mo mú jáde yìí yóò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Tó Ọlọ́run gbà fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ibikíbi tó wá tó kálukú wá rọ̀ mọ́ sí láti sin Ọlọ́run rẹ̀, kọ́ máa gbàgbé pẹ̀lú ọbẹ̀ Ọlọ́run wa o. Ẹ wo ìsìtá sọ yẹn láwọn olùkọ́ sí lónìí ibẹ̀ kọ́ ẹ̀ ń pè Elédùmarè, akọ́dá ayé, àṣẹ̀dá ayé, Elédùmarè náà pèsè bẹ́ẹ̀ yóò sì máa dáyà lóhùn. Sẹ́nu tọ́jú náà wà lọ́lọ́run wà ní
Òun lẹ ti gbọ́, òun lẹ ti rí yẹn o.
Ara o kì í ṣe o.
Ẹ ti rí bí bàbá yìí, ẹni Ọlọ́run, Nítorí ẹni tẹ́mi wò yìí,
Ọlọ́run tó kọ̀ fara ní ìkankan láyé. Àdúrà tí mo sọ yìí nìsín. So kò ní dùn púpọ̀. Àwọn tó bá lóye, tó bá gbọ́rọ̀ mi lọ́mọ̀ pé ọ̀rọ̀ ni mo sọ.
Wọ́n dáná sun ọkọ.
Fún délé kò sí àkàkọ́ bóyá àti àkọ́ ìdíjú náà àti ìyànkan ìwé ní báwọn China ló ṣe é, á ṣe gbogbo ẹ̀ ní ayé ní ìsìn tí mo sọ yìí nìsín á ṣe é ní àwa la ṣe fúnra wa.
Ṣé kò yà yín lẹ́nu? Yà yín
Sẹ́nìkan lè sọ omi ọ̀dà ẹni tàn ẹni ẹgbọ́n nínú tàlàyé tẹ́lẹ̀ kan sọ omi náà ni sẹ́ni sọ omi náà ẹgbọ́n nínú tàlàyé pé ẹnìkan sọ omi náà o.
Kí ni Ìgbàlérò tó fi ṣerú eléyìí? Kí ló dé? Kí ló dé? Ẹjọ́, kí ló kàn wá ń bẹ̀? Ṣèbẹ́ni ẹlẹ́ni ló ní Báìbù wọn, àwọn ló ní Kùránì wọn, àwọn lọ́sìn mọ́ tó rí tó fi dáná sun. Èyí tó yẹ kókó bò wá bọ̀, kó bò wá ò bọ́. Bí eré bí eré bí eré, ìnira gun orí ìnira fún èèyàn ní nílùú Nàìjíríà. Nàìjíríà ni mo wà, ara òru òkun, ara òru ẹ̀dìyẹ. À ń pariwo pé ká gba orílẹ̀-èdè Yorùbá Nation wa. Ṣé màá tìgbà tá ti ń ké tatatata, tí ń ké tótótó, ẹ̀yin èèyàn ò ká sí ohun tá à ń sọ ni wípé àfẹ́ kó ṣẹlẹ̀ sí wa, àfẹ́ kíyà jẹ ìran wa ni, àfẹ́ kébi pa ìran wa ni. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ṣe kí ni wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́. Nísìn ẹ wá wò wá báyìí sìn, ọ̀rọ̀ Nàìjíríà ti wá dé, ó ti dé ìkóríta tó jẹ́ wípé kò sí ọmọ ṣé o ti yó, ọmọ ṣo ti wá nǹkan fi sínú, kò sí baálé mi, ṣé àjẹṣẹ́kù wà ń bẹ̀ yẹn? Àjẹtán ni, àjẹtán ni. Pẹ̀lú àjẹtán náà kẹ̀dẹ̀ ní o ò lè jẹ nǹkan tó wù ẹ́. Nǹkan tó bá rí ló máa jẹ, nǹkan tí o bá rí ló máa jẹ. Ẹ wo ibi tá a padà bára wa, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ àsọjí, ẹ jẹ́ bá wọn jáwọ́ lápọ̀ tí ó yọ̀, ẹ jẹ́ ká bá wọn jáwọ́ nínú gbogbo ìta gbajúmọ̀ yìí. Nísìn wọ́n ti wá da distraction, wọ́n ti dà sórí social media fún wa. Ọ̀rọ̀ ta lọ́lọ́run, ọ̀rọ̀ ìjà ìsìn, ìyẹn la wá gbájúmọ́. Àti ẹ̀wá koná mọ́ èyí tó yẹ ká máa koná mọ́ kó máa hó ya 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 bí tàtẹ̀yìnwá mọ́. Ọ̀rọ̀ ta lọ́lọ́run o, ìyá Ọ̀ṣun tó bá rí wípé àtúntì mẹ́nu kúrò lórí yẹn ṣe àtúnrí mi, ìmí àtúnjẹyọ, ìmí àtúnjẹyọ. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Nísìn ẹni tó dáná sun Báíbù, Kùránì àti ọpọ́n Ifá, wọ́n mà tẹ̀ tó ti wá bọ́ta o. Ẹ tún wá bá wa gbọ́ àlàyé tí wọ́n ṣe fún wa o.
Mo kọ́kùnrin o, mo kóbìnrin, mo kí ọmọ èké, mo kí àgbàlagbà, mo káwọn tó lọ́n kó lè ayé lọ́wọ́, mo kí ọlọ́gbọ́n ayé. Á ní mo sun Kùránì, mo sun Báíbù, mo sun pẹ̀lẹ́. Nínú ẹ̀sìn tá à ń sọ yìí, inú méjì tí mẹ́ta tí mo sùn, tí mo mẹ́ta tí mo sùn yìí, méjì gangan lèmi gangan mo gbérù níbẹ̀. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn àbáláyé ni mò ń ṣe. Kì í ṣe pé orí mi dàrú, mi orí mi ò dàrú. Tákùn máa fi sí níjà pé bóyá jẹ́ ẹ̀sìn ni ń sàn ẹyọ̀kan, ń sun ẹyọ̀kan, ń fi méjì lẹ̀, ń fi méjì, ń sun méjì, ń fẹ́ ẹyọ̀kan lẹ̀. Ṣùgbọ́n mọ̀ kan mi sọ̀rọ̀ ni pé gbogbo tá à ń ṣe yìí kò ní ìtumọ̀ kankan. Kí ni mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ omi. Báwa afá mi bọ́ síta, ẹni wọ́n sọ pé omi làwọn kan ń bọ, omi kan làwọn ń bọ, kẹ̀kẹ́ kan gbogbo eléyìí tí wọ́n mọ̀ sí ni wọ́n náà. Kẹ́ni àwọn pé Kùránì pépà lásán ni wọ́n náà sìn. Ní tá à ń mú jáde níbẹ̀ nà. Àwa mùsùlùmí ọ̀hún gan la sin omi jù. Babaláwo lè má fomi kan, lè má fomi kan ra tó fi di ìrọ̀lẹ́, àwọn òfin kan ra láfẹ̀jùmọ́, aṣàlùwàlà, ọ̀sán náà láago 2, aago 4, aago 7, aago 8, àfomi kan ra. Tá a bá lómi, bá a bá fẹ́ wọ jánábà náà láì rómi àlè sẹ́yìn kankan, àwa gan la ń sin omi jù. Ẹ̀sùn ẹ̀dá kan lágbàáyé tó lè ṣe omi. Àwọn tí ń gbẹ́bọ̀ wò gan ń jáde láti inú ilẹ̀ ni. Kété pé bọ́yá àmọ́ mọ̀ pa rẹ̀, wọn ò mọ̀ pa rẹ̀. Bómi ṣe wọnú àgbọn ni kò sẹ́ni tó lè yé. Lẹ́yìn kan kan fògùn sí i, ẹnìkan náà fi ṣe bọ́ túbọ̀ tàbí nǹkan. Kùránì tá à ń sọ yìí à ń ṣe ni ìwé lásán ni, Báíbù yìí à ń kọ́ ni ìwé lásán, pẹ̀lẹ́ yìí béèyàn ló sìn. Ọpọ́n fáyìí náà sàn gbẹ igi lásán ni. Níta gbìyànjú láti sọ́gbà yẹn ṣe wèrè torí mi ọ̀dà ó ṣe ní kò sọ Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀. Ìgbàkẹ́ni kọ́ mọ́ rọ̀gì ẹnìkan pé ẹnìkan sin igi, ẹnìkan somi, ẹnìkan ṣe kẹ́nìkan. Ń ló fi sọ̀rọ̀ tí mo sọ yẹn náà pé ẹ̀kẹ́ gí àkíyèsí páwọn àfáà kan lọ sí ti odò nílọrin. Aláwọn ọlọ́sùn kan ṣe kí náà fẹ́ lọ ró omi pé tó àti bẹ́ẹ̀ kọ́ máa kú pé poison. Ńgbà ó dé tí òjò bẹ́ẹ̀ sí rọ̀. Mo wá sọ pé ṣé yọ jẹ́ òru ìjọ ọ̀nà ẹ̀ kójú ọ̀rọ̀. Kì í ṣe irú ìjọ ọ̀nà ẹ̀ kójú ọ̀rọ̀ náà fẹ́ gbé, ṣùgbọ́n Ọlọ́run tóbi náà nù. Sọlọ́sùn lọ́wọ́ rọ̀jò sí àbí babaláwo, àbọ̀ náà fira rẹ̀ hàn. So ọlọ́gbọ́n ayé ni mo bá sọ̀rọ̀ o, ìyìnbó mú gọ̀ sọ̀rọ̀ o, mi ò ní òsọ Ọlọ́run. Ìyìn dẹ̀ ní kí ti Kùránì ní òsì, Báíbù òsì, Àlùkùránì ní ọ̀pẹ̀lẹ̀ òsì o. Mo fọba tọ́lẹ̀ mi búra fún yín. Ṣùgbọ́n ẹni tí mo súná làwọn èèyàn ń kíyèsí, wọn ò gbọ́rọ̀ abẹ́ rẹ̀. Láti fi pẹ̀tù sí ogbó tí ń ṣẹlẹ̀ nípa dá pé láti mọ̀ pé tọ̀, ibi tọ́lọ́run wà, ibi tọ́lọ́ pamọ́ gidi gan ni. Ọlọ́run farapamọ́ gan kò yé nìkankan. Mùsùlùmí ni mí táyé, ọmọ mi tí mo bí kẹ́yìn yìí nísìn, Jackmad ló wá ṣe wá sí bẹ́ẹ̀, ẹbí lè pè sọmọ, ìyẹn ọmọ mi, Jackmad ọmọ mi. Táàkì mi ò ṣe mùsùlùmí àbí ìfi tàfà ṣe. Mo gbà fọlọ́run látara ìsìn mẹ́ẹ̀ta, kò sí èyí tí ń gbà fún bẹ́ẹ̀.
Ó ń ṣègùn lẹ̀ yìí, babaláwo lẹ̀ yìí, olóyin tí ọmọ mi nílẹ̀ yìí bá sọdún ọdún orò ni, ọdún eégún ni. Èmi gẹ́gẹ́ légún tí mò ń ṣe, mo ní gbogbo ẹ̀. Àná àná àbíjẹta mo di gbẹgbẹ fún yẹn ni. Fídíò rẹ̀ ń bẹ, tó bá fẹ́ kí n rí fídíò rẹ̀ tákì ìmọ̀ tí ń jẹ́ ìbílẹ̀ ní, ṣùgbọ́n ẹ wá bẹ̀rẹ̀ sí ká tí ó yẹ kẹ́ máa kà kún. Gbogbo àlàyé làwọn náà yìí náà ṣe ta lọ́mọ tó bá wọ́ kálukú ní kọ́ bọ ibi tá à ń sọ̀rọ̀ lọ́nu. Ọlọ́gbà fún wa pẹ̀lú ògo Ọlọ́run.
Yes, ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́ báyìí sìn? Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ìránṣẹ́ ìdáná sun Bíbélì, ìránṣẹ́ ìdáná sun Quran, ó dáná sun Bible, ẹnì gangan fúnra wọn, two in one ni wọ́n. Wọ́n ṣe babaláwo, wọ́n ṣe àáfà. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá à ń jàjà ẹ̀sìn, gbogbo àwa tó jẹ́ pé ọ̀rọ̀ ìjà ẹ̀sìn lọ́wọ́ mú lókùnkúndùn sí, ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká sinmi ariwo, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá Nation gbọ́, bíyà ò ṣe ní jẹ wá. Wọ́n sun Bible, wọ́n sun Quran, wọ́n sun gbá, wọ́n ṣàwo. Ẹ ti rí pé fún àlàáfíà ni. Ẹni sì ti bọ́ síta báyìí sí, wọ́n ti sọ ìdí tó fi rí bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí pé wọ́n dáná sun Bíbélì, wọ́n dáná sun Kùránì. Ọ̀rọ̀ Yorùbá Nation ní kẹ́ jẹ́ ká ṣe kí ni, ká mójútó bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú, bí ìyà ò ṣe ní jẹ wá. Ẹyẹ èèyàn, tẹ bá gbọ́ beginning lẹ ṣì rí o, ẹ tí mo finish o, nǹkan rọ́gbọ́ o nílùú Nàìjà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, téèyàn kan bá sọ fún yín wípé Nàìjíríà rọgbọ, irọ́ ló bá dé. Téèyàn kan bá sì sọ fún yín pé God bless one Nàìjíríà, ẹ pé onítàn láṣìwèrè ènìyàn. God will bless Nàìjíríà mọ́ o. God ti dẹ̀yìn lẹ́yìn Nàìjíríà. Nàìjíríà is getting worse every blessed day. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ní kíákíá. Àwa ò ṣerú mọ́, a fẹ́ tẹ̀síwájú lọ sí ìlú olómìnira títí wa, ìlú aláyọ̀ títí wa. A fẹ́ wàhálà, a fẹ́ ìdààmú mọ́, ọlọ́wọ́ dẹ̀ fún wa ṣe. So ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ wọn sun Quran, wọn sun Bible, bygone is bygone. Ẹni tó sun Quran and Bible, wọ́n tuntun ti bọ́ta, wọ́n ti ṣe àlàyé. Àlàyé náà lẹ ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ yẹn. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo àwọn product tẹ́tà lọ́lọ́kọ̀ òjọ̀kan, bóyá ẹ fẹ́ ra product tẹ́ lè máa fi maintain skin yín, àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi, òun ní gbogbo etí ẹ̀ ń wò lọ́wọ́ mi. Ọṣẹ ni, ọṣẹ ni, kì í ṣe pé mẹ́tẹ̀ẹ̀ta lẹ máa lò. Èèyàn kan, èèyàn kan, èèyàn kan, bí skin yín bá ṣe rí. Colour ti skin tèmi lélẹ̀, colour tó tún wá pupa ju èmi lọ, òun lélẹ̀ fún èèyàn tó bá pupa jù mí lọ. Èèyàn tó bá tún wá rí bíi ti tèmi tó fẹ́ máa lo ọṣẹ àti cream, òun ló máa lo eléyìí. Tàbí èèyàn tí ò bá mọ́ tó mi, èèyàn tí ò mọ́ tó mi náà lè lo eléyìí tẹ́ ẹ̀ ń wò yìí. 19 in 1, òun ni mo ti ń lò láti bí ọdún 3. Ajẹ́bí idán ni gbogbo àwọn product yìí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ di òyìnbó, eléyìí lẹ máa lò pẹ̀lú body cream àti face cream. Ṣẹ́rí face cream yẹn ní kíni, kò ní sí pimples, kò ní sí jagbajantis kankan ní ojú yín. Gbogbo face yín máa fine, á rẹwà, á ṣe rí ní àwùjọ. Mi ò fẹ́ kí fídíò yìí gùn ni mo ṣe ń ṣe ìpolówó yẹn pápápá. Bákan náà, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra àgbo jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, manpower àti àgúnmu high blood pressure, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TN Natural Herbal. Ẹ wá jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ra àgúnmu manpower lọ́dọ̀ iléeṣẹ́ TN Natural Herbal, kì í ṣe nǹkan tẹ́ máa lò lójoojúmọ́ o. Ẹ máa wọ́n pé kí ló mú Lady K sọ eléyìí. Àwọn èèyàn ti fẹ́ dún àwọn èèyàn pa sí ìgboro ayé o. Kódà níbi dídó dídó, ìyàwó ẹlòmíì ti fẹ́ sá lọ́lé. Ẹ má lò lójoojúmọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹlòmíì ti pè mí à Lady K, kíní kan kíní kan, ẹwọ ẹnu òtí ẹ wá gbàròyìn ọlọ́wọ́ èké mi gan tẹ̀ wá di abáṣẹ́dókó àtòbò lọ́wọ́ ta wà yìí báyìí sí, torí pé kí ni kọ́ yẹn ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ra àgúnmu manpower iléeṣẹ́ TN Natural Herbal, ẹ má lò lójoojúmọ́. Àgúnmu yẹn, nǹkan táwọn bàbá wa ń lò láyé àtijọ́ ni, wọn ò ní kẹ́ lò lójoojúmọ́. Either ẹ ti ní game tẹ́ fẹ́ gbá, ẹ̀ẹ̀kan ni, ẹ má jẹ́ kó ju ẹ̀ẹ̀kan lọ lọ́sẹ̀. If possible gan, ẹ̀ẹ̀kan 2 weeks is okay. Ṣé làwọn ayé ló ń gbẹlura lójoojúmọ́ pé à mo fẹ́ máa charge body mi lẹ̀. Ah ah, agúnmu la pé eléyìí ò ṣe ṣọ́ọ̀kì tí ẹ tó bá ṣiṣẹ́ sí i, ó máa weak. Eléyìí máa wà ń bẹ̀ for life ni. Ó máa bá yín tún okó yín ṣe, okó yín máa lè síbẹ̀ ni. Ẹ má lò lójoojúmọ́ débi tẹ máa wá máa dóbò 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 dóbò. Ẹjọ́, torí Ọlọ́run.
Ẹ má yọ̀ tẹ́lẹ̀ òbò jáde, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ra product yẹn, ẹ̀ẹ̀kan ní, ẹ̀ẹ̀kan ní, ẹ̀ẹ̀kan ní. Ẹ fẹ́ gbá game, tó bá dẹ̀ wù yín náà, ẹ lè lò láì ṣe kí ni, láì dóbò. Ẹ ṣáà ti lò lẹ́ẹ̀kan lọ́sẹ̀, is okay. Tí ẹ bá ti ready àti dóbò, ẹ̀ẹ̀kan ní kẹ́kọ̀ọ́ lò ó sí body yín síbẹ̀. Any day, anytime, any month, tẹ́ bá wá fẹ́ ṣe kí ni, tẹ́ bá fẹ́ gbá game báyìí, ìdùnnú àtayọ̀ ló máa bá dé. Ó ti máa ṣiṣẹ́ sínú body yín síbẹ̀. But ẹ wá tí ready àti gbá game, ẹ wá lọ lò léraléra, àbí ẹ àmú róbò kan lè jẹ sáré lò, ẹ tún dọ̀la, ẹ má ṣe wá, ẹ má yọ̀ tẹ́lẹ̀ òbò jáde. Ẹjọ́, mo bẹ̀ yín ni. Ṣe ti gbọ́? Eléyìí kì í ṣe pé máa dóbò lẹ́ẹ̀kan mo máa weak. No, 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 no. Àgúnmu ewé àti egbògi ni wọ́n gún papọ̀, tí wọ́n blend papọ̀, tí wọ́n fi ṣe. Àwa kan là mọ̀ wúlò nǹkan ta ní ní ilẹ̀ wa. Àwọn tó dẹ̀ nímọ̀, tó lóye, wọ́n gbá research, wọ́n mọṣẹ́ tí oníkálukú ń ṣe. Òun ni ọ̀jọ̀gbọ́n TL ni wọ́n ṣe bá wa jọ gbogbo ẹ̀ papọ̀ tí wọ́n fi ń tún agbára wa ṣe. Èmi náà ní ti tèmi ń bíbáyìí tí mò ń lò ní àwọn product wọn yẹn. Ìtẹ̀mí ń lò lélẹ̀, àgúnmu high blood pressure, mò ń lò ó. Bó ṣe wáyé sí, mi ò gbọ́dọ̀ kọjá èyí mẹ́mọ̀ pé BP ò tún gbọ́dọ̀ lójò. Is a matter of time sí, mi ò nílò mọ́ because mo ti rí result tí mo fẹ́. Bákan náà dẹ̀ ni àgbo ọ̀pá ẹ̀yìn, ìyẹn náà wà. Wọ́n gà sí ní ẹ nídàá tí overload àgbo, ẹ nídàá tí mu àgbo jù, níwọ̀nba ni body yín máa wà níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Mi ò fẹ́ kí fídíò yìí gùn, mo ṣe ń gé àwọn advert yẹn pépèpé àti àlàyé mi yẹn náà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, àbí tẹ́ bá fẹ́ ra any one of those products, WhatsApp number mi nìyẹn, ẹ message mi níbẹ̀. Bye for now.